Taofeek bú sẹ́kún gbaragada nígbà tàdájọ́ ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún un. Yorùbá bò wọ́n ní ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rèdí, ikú ò mọ̀ pé ohun tó dùn ní í pa ni. Òwe yìí ló wọ ọ̀rọ̀ géńdé ẹni ọdún 27 yìí, Taofeek Isah. Ilé-ẹjọ́ ti ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún un, kí wọ́n so ó rọ̀ títí tẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀, torí pé ó jẹ̀bi ẹ̀sùn fífipá bá ọmọdébìnrin ẹni 20 ọdún kan, Blessing Ezekiel, láṣepọ̀ pẹ̀lú ìnira. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kejìlá ọdún yìí ní ilé-ẹjọ́ gíga kan tó fìkàlẹ̀ sílùú Auchi nípínlẹ̀ Edo pa ìwé dé lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kan ọ̀daràn yìí àtàwọn ọ̀rẹ́ ẹ̀ mẹ́ta míì tí wọ́n jọ lọ́wọ́ nínú ìwàkiwà ọ̀hún. Orúkọ àwọn yòókù ní Godwin Adeyemi, Jeremiah Okamudu àti ẹnìkan tó ní Miracle lòún jẹ́. Àwọn ẹ̀sùn míì tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n lo egbòogi olóró fọ́mọ ọlọ́mọ lòdì sí ìfẹ́ inú ẹ̀, wọ́n jí Blessing gbé, wọ́n sì tún ṣe é léṣe. Amòfin Clement Ezeigbe tó jẹ́ agbẹjọ́rò ìjọba tó sì ṣojú fún olùpẹ̀jọ́, ìyẹn ẹ̀ka tó ń rí sí ètò ìdájọ́ nípìnlẹ̀ náà, ṣàlàyé ní kóòtù pé ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn ọ̀daràn yìí hùwà ìkà ọ̀hún lọ́jọ́ 22 oṣù kẹwàá ọdún 2021 lágbègbè Òpélà níjọba ìbílẹ̀ ìlà oòrùn Etsako nípínlẹ̀ Edo ni wọ́n ti ṣe é. Ó ní ìwà ọ̀dájú tí kò ṣeé gbọ́ sétí ni wọ́n hù, torí lẹ́yìn tí wọ́n dọdẹ ọmọbìnrin náà, wọ́n tún jí i gbé wọgbó, wọ́n fi pẹ̀tẹ̀pẹ́tẹ̀ àdá àti igi lù ú nílùkulù. Lẹ́yìn èyí ni wọ́n dá a dùbúlẹ̀ tí wọ́n sì fipá bá a sùn lọ́kọ̀ọ̀kan. Ó níṣe làwọn eléṣù ẹ̀dá yìí tó tọ́ọ̀nù lórí ọmọbìnrin ọ̀hún. Ìgbà tí wọ́n sì tún ṣe tán, wọ́n bu ata gbígbẹ sí i lójú ara. Gbogbo bọ́mọbìnrin náà ṣe ń jẹ̀rora tó ń kígbe oró, ẹ̀rín ni wọ́n ń fi í rín níbi tíwà ibi jàrábà wọn dé. Ọlọ́run ni kò sì jẹ́ kọ́mọ náà kú sínú igbó kí àṣírí wọn tó padà tú. Ó níwà tí wọ́n hù ọ̀hún tako ìsọ̀rí kẹrin àti ìkarùn-ún apá kínní abala b àti ìsọ̀rí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n apá kínní nínú ìwé òfin tó ka híhùwà ọ̀daràn sọ́mọlàkejì ẹni léèwọ̀ nípìnlẹ̀ náà. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Philip Imodeye ní gbogbo ẹ̀rí àti ẹlẹ́rìí tí olùpẹ̀jọ́ kó wá sílé-ẹjọ́ ti fìdí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan àwọn olùjẹ́jọ́ yìí múlẹ̀, ó sì kan sáárá sáwọn agbèfọ́ba fún ìwádìí ìjìnlẹ̀ tí wọ́n ṣe láti fojú òdodo hàn. Adájọ́ bẹnu àtẹ́ lu àwọn ọ̀daràn wọ̀nyí, ó ní ìwà ọ̀bàyéjẹ́, ìwà ìkà àti òdòró gbáà ni wọ́n hù. Ó lóòótọ́ lọ̀rọ̀ tí wọ́n ń sọ pé bí ilé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ó níwà tó lè da ilé rú, tó lè da ìlú rú, tó sì ń ṣàkóbá fún àwùjọ ni wọ́n hù. Torí ẹ̀, irú wọn ò gbọ́dọ̀ tún máa yan fanda nílùú mọ́, kí wọ́n lọ kọ́gbọ́n lẹ́wọ̀n ló dáa. Ló bá ní kí wọ́n sọ àwọn ọ̀rẹ́ mẹ́ta tí wọ́n kún Taofeek lọ́wọ́ sẹ́wọ̀n. Ẹni tẹ́wọ̀n ẹ̀ kéré jù ló sọ sọ́dún 4, ẹni títí ẹ̀ pọ̀ jù yóò lo ọdún 19 ní kérémọ́njé. Ní ti Taofeek, olórí wọn, wọn lòun máa lọ kọ́gbọ́n ní sàárè ní tiẹ̀ ni. Ó ní kí wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ̀ torí ìwà apààyàn níwà tó hù, ìdájọ́ tiẹ̀ kò sì látẹ̀wọ̀n lọ, ikú ló tọ́ sí i. Èèyàn ò lè gbọ́jọ́ kú ẹ̀ kó dunnú. Níṣe ni Taofeek bú sẹ́kún gbaragada ní kóòtù. Ó jọ pé kò retí pé pátápátá léegun daṣọ borí ni wọ́n máa ṣe ọ̀rọ̀ ọ̀hún. Ó fomijé rawọ́ ẹ̀bẹ̀ sádájọ́, ṣùgbọ́n ẹ̀pa ò bóró mọ́. Òkété rẹ̀ ti dégbà látẹ kó tó káwọ́ òbòsí lérí o. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.